Afẹ́fẹ́ wó mẹ́sàn-án òkèje, ẹ̀fúùfù lẹ̀lẹ́ wó méjì ọ̀karùn-ún, márùn tó kù ní fojoojúmọ́ sọba lóore. Ọ̀kẹ́ ń sẹ́yìn tó dùn fọ́ba, ọ̀kẹ́ ń fọ́ba lépo tí fi jẹ́ṣu, ọ̀kẹ́ ń fọ́ba lọ́wọ́ tí fi gbálẹ̀, ọ̀kẹ́ ń fọ́ba lẹ́mu tí mu, ọ̀kẹ́ lẹ́kù rọ́gọ́dọ́gbó tá a fi rọmọ ara rẹ̀ sá lẹ́kún. Bàmí Babátúndé nírẹ̀sà nírẹ̀sà, gbogbo ọmọdé nírẹ̀sà nílé, àní nírẹ̀sà nírẹ̀sà, gbogbo ọmọdé nírẹ̀sà nílé. Pèkẹ́ mọ̀ wà lọ́dọ̀ àwọn ọmọ bàbá mi òdìlẹ̀ ọmọ pọ̀ ẹwà. Ọmọ epo ló ṣe é jẹ̀ṣu. Òdìlẹ̀ ọmọ ẹ̀yìn tó dòrí ti ń yọ gèrè. Ọmọ abẹ́lẹ́pọ̀ gbọ́sẹ̀ mọ̀pọ̀ ní abẹ́ mọ̀pọ̀. Gbogbo àwọn ọmọ àjèjé. Èyí tẹ̀mí mọ̀ dáadé tí ọba ara ká a sì máa nílé ńláńlá lórí. Bàmí Babátúndé owó ńláńlá wọ́n gbà lọ́ọ̀rẹ́ òdìlẹ̀ ọmọ pọ̀ ẹ̀yìn. Olódì yìí ọmọ ẹ̀yìn tó dòrí ti ń yọ gèrè. Nancy Praise ẹ kú àfìdíbalẹ̀ níbẹ̀ gbogbo yín lọmọ báńkì. Àpèkẹ́hùn olólòdì ìkẹ̀kẹ́ Ọlámilékan gbogbo lé yín kọ́. Àkànní ẹ kú àdarapọ̀ mẹ́tò ọmọ ọba. Èmi Àpèkẹ́ ògbódé aṣọ òwe tèmákùtà. Tèmi àtọ́nú ọmọ bàbá mi. Ń bí mi kẹ́yìn bẹ́ẹ̀ ń bí mi ṣáájú. Àpèkẹ́ gédégbé mọ̀ wà láàrin àwọn ọmọ bàbá tó bí mi lọ́mọ. Fidelity mi hàn ṣe kó àfìdíbalẹ̀ níbẹ̀ ń. Gbogbo yín mo kí sẹ́mi olólòdì kankan. Ń bá gbogbo ẹni tí ń rí mi tí ń rí mo gbérédé. Mo lágbèjọ Àlàkẹ́ mo rí bẹ́ẹ̀ yín tèmi. Ọmọ Àlàkẹ́ òjì onítòbí ìjẹ̀gbọ̀n. Ìyá mi Àlàkẹ́ ń bẹ ní àbí kan. Gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo kí yín. Ìbàdàn nílé Olúyọ̀lé wọ́n sì mọ̀ kí bàbá ẹ̀yìn ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí, ilé ọmọ ẹlẹ́rìn mọ̀sá gbogbo lé yín kọ́. Gbogbo lé mo kí wọn olólòdì kankan. Ẹ̀rí mọ̀sá sọ̀mú ìwá. Bá mi mú ìwà ẹ̀kọ́ àfìdíbalẹ̀ níbẹ̀ ọmọ dára gbogbo lé yín kọ́ tẹ́lẹ̀ ń bẹ lálàáfíà ara. Gbogbo lé ẹ máa sókè àwọn bàbá ẹ̀yìn níbo la gbé bí yín lọ́mọ. Tí ẹ mọ̀ pa àrọ́jọ́ mùsùlùkùn ilẹ̀ kúkú ń ṣú. Ọmọ àjèjì ń pààrẹ̀ ò ní pin. Babátúndé ẹ̀ ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọ.